Face à des situations bizarres, il y a une famille qu'on appelle Bethel.
Yé, ó sì jẹ́ ìmọ́lẹ̀ wọn. Ẹ̀yin áńgẹ́lì mímọ́ tí lu dùùrù wúrà. Kí gbogbo yín júbà tẹ̀wọ̀ ojú rẹ̀. Kí gbogbo jọba rẹ̀ báyé sí. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn. Fi ìbùkún fún Olúwa. Ah, iṣẹ́ rẹ̀ yóò máa yìn. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn. Fi ìbùkún fún Olúwa ọkàn mi. Hallowed be thy name. Yeah, Ọlọ́run àkọ́dá ayé o. Gbogbo ayé ló kan sára sí ọ. Hallowed be thy name, Olúwa. Hallowed be thy name. Hallowed be thy name. Hallowed be thy name, olórí ayé. Ìmọ́lẹ̀ tó ń gbókùnkùn ayé wa mi ó ṣeun. Ẹ̀rù jẹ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 . Àpáta tó ṣòlé ayé ró. Ọlọ́run tó ń jẹ́ èmi ni. Yeah. Hallowed be thy name, Daddy. Ọlọ́run àkọ́dá ayé o. Gbogbo ayé ló kan sára sí ọ. Hallowed be thy name, Olúwa. Ọba ńlá o. Àgbàlagbà oyè. Tí n bá sọ pọ́lọ́run ò ṣe tó. Tí n bá sọ pọ́lọ́run ò ṣe tó. Tí n bá wá sọ pọ́lọ́run ò ṣe tó. Àbáramóore jẹ́ ni mí, mi ò jẹ́ sọ bẹ́ẹ̀. Mi ò jẹ́ sọ yẹn. Tí n bá sọ pọ́lọ́run ò ṣe tó. Ẹ sọ pé Olúwa, ah, Olúwa, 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 àwa dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Wọ́n kì ọ́ bí ológun ẹrú. Wọ́n kì ọ́ bí oníwọ̀fà ọgbọ̀n. Òkè tí rí mọ́wọ́ jẹ́gẹ́dẹ́ jẹ́gẹ́dẹ́ Olódùmarè. Arímọ̀rọ̀ bí ọ̀run ìwọ náà ní. Ọ̀rọ̀ gan-an jígọ̀. Mo sọ wípé ẹ̀jẹ̀ ń dá.
Ọlọ́run àgbáyé, mo fògo fún ọ.
Ìwọ lọba ṣẹ̀dá, mo fògo fún ọ.
Ọlọ́run àgbáyé, mo fògo fún ọ. Àfògo fún ọ, Ọlọ́run.
Ìwọ lọba ṣẹ̀dá, mo fògo fún ọ.
Máa jó sápá ọ̀tún, jó sápá òsì. Máa wo oore tọ́lọ́run ti ṣe nínú ayé rẹ. You are the reason why we are singing, Jehovah.
You are the Most High God.
You are the reason why we are singing, Jehovah.
You are the Most High
Ó yá, pariwo sókè, Jehovah.
You are the Most High.
Jehovah.
You are the Most High God.
Nígbà tó bá tẹ́ mi lọ́rùn.
You are the Most High.
Bí ò dẹ̀ tẹ́ mi lọ́rùn o.
You are the Most High.
Gbogbo ìgbà tá a bá rí jayé o. Tá ò dẹ̀ rí jẹ mọ́ o.
Most High.
Ó yá, tún sọ pé mo kí ọ, olóore mi. O ṣé o, bàbá. Mo kí ọ, aláàánú mi. O ṣé o, mo kí ọ, kí ọ, kí ọ.
Mo kí ọ, olóore mi.
O ṣé.
O ṣé o, bàbá.
Mo kí ọ,
Mo kí ọ, aláàánú mi. O ṣé o, bàbá.
Ìwọ nìkan máa máa yìn lógo. Ìwọ nìkan máa fògo fún. Ọba tó dáyé àtọ̀run o, máa gbogbo lọ. Torí pé ìwọ la lè wí lè ṣe. A lè ṣe lè wí. Ọba tó dáyé àtọ̀run o, máa gbogbo lọ. Mo kí ọ.
Mo kí ọ, olóore mi.
Ó yá, kí dáadáa, kí dáadáa. Alákòóso ọ̀run, ẹ̀yin mọ̀ lólógo jùlọ. Òyígíyigì o.
Oyigiyigi o.
Yigiyigiyigi.
Alágbàwí ẹ̀dá.
Alágbàwí ẹ̀dá o.
Alákòóso ọ̀run.
Ẹ̀yin mọ̀ lólógo.
Ẹ̀yin mà lólógo jùlọ.
Yeah, ma vie est sécurisée. Mon vie est sécurisée. Eh, ma vie est sécurisée. Oh. Eh, ma vie est sécurisée. Oh. Mon mariage est sécurisé. Eh, ma famille est sécurisée. Oh. Eh, mon église est sécurisée. Oh. Eh, ma vie est sécurisée. Oh.
Ìwárìrì tó ń bá gbogbo ilẹ̀ lẹ́rù. Ẹ ju ọwọ́ yẹn sí Ọlọ́run yẹn. Let somebody shout hallelujah. Ẹ wojú ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ yín, sọ fún wípé hallelujah la fẹ́ ké ní àṣálẹ̀ yìí.
Dis à celui qui est auprès de toi que c'est Alléluia que nous allons crier ce soir.
Amen.
Hallelujah. Hey, ni wọ́n máa kọ.
Alléluia.
Àwọn tá a fẹ́ kí hallelujah yẹn, gbé ọwọ́ yẹn sókè díẹ̀ lẹ̀. Hallelujah. Hey, sí wọn Ọlọ́run mi. Orin hallelujah. Orin hallelujah. Hey, ni wọ́n bá wọn tọ̀run. Ẹni tàlàbà fi ọwé. Tàlàlẹ̀ bá dọ́gba. Ẹ ju ọwọ́ yẹn sí Ọlọ́run tí ò sí aláfiwé rẹ̀. Ẹ tàlàbà fi ọwé Jésù. Tàlàlẹ̀ bá dọ́gba. Ọlọ́run tó jọ Ọlọ́run lọ. Ọlọ́run tó jọ Ọlọ́run lọ. Tàlàbà fi ọwé. Ọlọ́run tó jọ Ọlọ́run lọ. Ẹ máa ju ọwọ́ yẹn sí Ọlọ́run tí ò jà pa yín orí sọnù. Tàlàbà fi ọwé. Ẹ ṣeun o, bàbá. Ẹ ṣé o, Jésù.
Merci Seigneur.
Kí la bá fi san oore Ọlọ́run wa bí ó ti pọ̀ tó láyé? Ẹgbẹ̀rún kò tó.
Ẹgbẹ̀rún
Kò tó fún ìrà. Ẹ ṣé, ẹ ṣé o. Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o. Ẹ tóbi. Kò sẹ́ni mú
Le nom au-dessus de tout nom. Jésus a reçu le nom au-dessus de tout nom. Il a reçu le nom au-dessus de tout nom. Tout genou fléchira lorsqu'on parlera de ce nom. Tout genou fléchira lorsqu'on parlera de Jésus. Tout genou fléchira lorsqu'on parlera des zombies. Adorons Jésus, il est le Sauveur. Adorons Jésus, il est le Seigneur. Amen. Il a reçu le nom au-dessus de tout nom. Il a reçu le nom au-dessus de tout nom. Tout genou fléchira lorsqu'on parlera de ce nom. Tout genou fléchira lorsqu'on parlera de ce nom. Adorons Jésus, il est le Seigneur. Adorons Jésus, il est le Seigneur.